Sir.
Ẹ ṣe.
Ẹ ra sà.
Ìyá oge.
Ẹ ra sà. Nǹkan tó jẹ́ ká pè yín ní concerning, yes sir. Nǹkan tó jẹ́ ká pè yín ní concerning ìbò Ọ̀ṣun, ìyẹn ti Démọ́lá Adélékè tí ó wọlé ní Ọ̀ṣun. Ṣe mọ̀ wípé níbi December period tẹ wá sí Nàìjíríà, tí a wá bá yín, tí a fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, ta dẹ̀ bi yín pé kí ni ẹ ní, kí lẹ rí nípa ìbò Ọ̀ṣun, kí lẹ̀mí Ọlọ́run fi hàn yín, àti kí lẹ̀ nǹkan tẹ́yìn rò. Tẹ dẹ̀ sọ fún wa ńgbà yẹn pé Démọ́lá Adélékè àtàwọn nǹkan kan. So nísìnyí tó dẹ̀ ti wọlé yìí, nǹkan tẹ́ sọ ńgbà yẹn, ẹ ò ṣe lè bá wa repeat ẹ̀ sà fún àwọn èèyàn tí ò wò ńgbà yẹn? Ẹ lè bá wa repeat nǹkan tẹ́ sọ ńgbà yẹn ní time December tẹ́ wá sí Nàìjíríà tí a fi wá bá yín lálejò.
Ohun tí mo sọ ni fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò tẹ́ ẹ béèrè nípa ẹ̀ lẹ́nu Ọlọ́run sọ fún mi lójú ẹsẹ̀ wípé Démọ́lá Adélékè ló máa wọlé. And ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n sì tó ti wá wọlé yìí, mo nímọ̀ràn tí mo máa gbà.
Ó dáa sà.
Ìmọ̀ràn tí mo máa gba gómìnà Ọ̀ṣun ni pé kó má sọ pé òun fẹ́ ya oró, ọ̀ràn oró. Mi ò mọ ilé tó correct nínú Yorùbá méjèèjì yẹn. Kó nawọ́ ìfẹ́ sí àwọn tí wọ́n jọ díje àtàwọn tí wọ́n ń dúró gẹ́gẹ́ bí alátakò ẹ̀, kó nawọ́ ìfẹ́ sí wọn. Èkejì, ó múra láti san ẹ̀jẹ́ tó jẹ́, ó jẹ́ ẹ̀jẹ́ fún Ọlọ́run. Ó san ẹ̀jẹ́ yẹn, òun ló mọ ẹ̀jẹ́ tó ń jẹ́. Ẹ̀kẹta, kó múra sádùúrà kó lè parí ọdún 4 tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, kó lè parí ẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àwọn ìmọ̀ràn tí mo fẹ́ gbà nìyẹn. Ó sì múra wípé, ó sì múra láti rí pé iṣẹ́ ribiribi tó ń ṣe táwọn èèyàn fi fẹ́ràn ẹ̀, kó má dáwọ́ ẹ̀ dúró. So ó jẹ́ àwọn ìmọ̀ràn torí pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu. So kó má lè kó yá pé torí òun ti wọlé election, gbogbo nǹkan ti parí síbẹ̀, kò ń parí síbẹ̀. Kó múra sí àdúrà, kó má ran oró, kó nawọ́ ọ̀fẹ́ sáwọn tó ń jọ díje àtàwọn gbogbo àwọn tó against ẹ̀. Kó dẹ̀ múra sí àdúrà láti lè rí i pé ó sọ fọlọ́ kóun lè parí ìrìn àjò yẹn, ọdún 4 tó fẹ́ bẹ̀rẹ̀, kó lè parí ẹ̀ pẹ̀lú ayọ̀. Ẹ̀jẹ̀ tó bá Ọlọ́run jẹ́, kó mi sọ pé òun san ẹ̀jẹ̀ yẹn péré péré, kó lọ san ní bó bá ṣe jẹ́ ẹ̀jẹ̀ yẹn sí, kó lọ san. Àlàáfíà o.
Pé ó bọ́lọ́run jẹ́jẹ́ kó tó di wípé ó wọlé ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé sà.
Ó bá Ọlọ́run jẹ́.
Ok. Ẹ ṣé sà, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn tó bá kọ́kọ́ ń gbọ́ yín àbí tó ń wò yín fún ìgbà àkọ́kọ́.
Èmi ni wòlíì Abíọ́dún Olúmídé Àjàyí tó wà lórílẹ̀‐èdè United Kingdom. Nípa ti ìbò ààrẹ tó ń bọ̀ ní 2027.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá fẹ́ràn Nàìjíríà kó á kún fún àdúrà. Kì í ṣe pé kí ààrẹ tó wà ń bẹ̀ ń sìn kó lè wọlé ní àdúrà tá a nílò láti gbà. Kì í ṣàdúrà yẹn. Ìyẹn ti di eégún, ó ti di àfisẹ́yìn tí eégún fi aṣọ. Ṣùgbọ́n àdúrà tá a nílò láti gbà ni pé kí Ọlọ́run di ààrẹ náà mú kó lè rìnrìn àjò yẹn títí dé ìparí. Tí ó bá rí ìrìn àjò yẹn rìn dé ìparí, orílẹ̀-èdè Nàìjíríà kò ní wà bó ṣe wà tẹ́lẹ̀ mọ́ títí Jésù máa fi dé. Àdúrà táwọn máa gbà nìyẹn.
Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ ṣé sà.
Ilé iṣẹ́ yín ò ní dàwó.
Àmín.
Yóò máa tẹ̀síwájú màlẹ́ kàdáfà wúlẹ́kùndálíyà. Ilé iṣẹ́ yín yóò máa tẹ̀síwájú o.
Àmín.
Ọlọ́run máa gbé ọwọ́ yín sókè.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà, kẹ́ lọ́jọ́ rere sà.
All right. Bye. Ẹ ṣé, bye.